Yàrá ẹ̀ sóríire ni o. Wàláhì, bóyá rí nìyẹn o. Gbogbo eléyìí táwọn ṣe kò dùn máwọn èèyàn nù. Wọ́n má yẹ kí n tún ẹ̀, tó bá ní nǹkan tó ń jẹ́ lọ́wọ́ ayé á wá ẹ rí. Tó bá ya wèrè, ò lè sóríire o. Ogun tó ń jẹ́ mi, apá àdúrà nìkan ò ká. Toró yọ ogun òdílé mi, ó nágbára gan. Bàbá tó bí àwa lọ́mọ, àdúrà nìkan ló jókòó tì, ló jẹ́ káyé tètè mú. Bàbá rẹ̀ ti jókòó ti àdúrà nìkan, ọkàn àtutù, ẹ̀mí àtutù. Kódà àlùjọ̀nù tó nítọ̀hún lò gan àtutù. Màláíkà tó ń bẹ pẹ̀lú onítọ̀hún gan àtutù. Ó ló fi já sí pé àwọn kan lé ayé, oúnjẹ lásán náà kàn máa jẹ láyé. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò yẹn, kò sí èyí tó kàn wọ́n. Lórí gbogbo nǹkan wọn ló tutù. Irú àwọn yẹn tó bá tafà sí wọn, ọwọ́ kan ló máa wọlé. Àwọn màláíkà onítọ̀hún gan àtàwọn àlùjọ̀nú ẹ̀ tó yẹ kán dìde sí i, tógun bá dé, wọn ní nágbára mọ́. Irú wọn, wọn kì í tètè jẹ́yàn nú ayé. Tó bá fẹ́ jẹ́yàn nú ayé, ìwà múra ni o, má yẹ kó tàn, má yẹ kó pa ẹ o.
La hawla wala quwwata illa billah. A'udhu billahi minash shaitani rajim. Ah! Ẹbọ ti wá di everywhere you go nílẹ̀ Yorùbá. Ó ti di tọ́rọ́ fọ́nkálé. Àyìn àfọ oníjàlá bíi ibú yìí. Ẹ sì ṣàánú àwọn mùsùlùmí. Ṣé torí tẹ́yìn fẹ́ jẹ? Ah! Lẹ́fí fẹ́ sọ àwọn èèyàn tó lórí ibú dẹ́lẹ́bọ̀. Ẹ wo rádaràda eléyìí tó ń lo, ó tún lu ẹbu. Ó sì ń post ẹ̀ sí Facebook. Ah, ìtìjú dà. Àwọn wo ni wọ́n ń kọ́ àwọn kìíní burúkú ń kéwú? Ṣéwù lélẹ̀ péré, ṣéwù ṣégè. Nítorí wọn tẹnu mọ́ náà ni wọ́n jẹ́ kán pa ẹ́, wọ́n jẹ́ kán pa ẹ́, ìgbìyànjú àti gòkè. Lọ́sọ̀ tí wàá lu ẹbu yẹn, ẹ rí bó ṣe rí rádaràda ní jàmá. Ẹ wo ibi tó ń gbé. Bọ́lá wọn ṣe máa tú àṣírí yín nìyẹn. Alágbàkó, ìwọ lẹ́bu lọ́wọ́ lò di Dangote. Ìwọ lẹ́bu lọ́wọ́ lò tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní local level náà. Kó kọ́kọ́ bá àwọn olówó Nàìjíríà yẹn compete. Àfa jàgbàjàgbà yẹn náà ṣèṣù. La hawla wala quwwata illa billah. Ah, Ọlọ́run mọ̀ kó àìbínú. Wàláhi, Ọlọ́run kó àìbínú. Wàláhi, ah, limithli hadha yadhubu alqalbu min kamadi. Tá a bá rí irú àwọn ìránṣẹ́ èṣù, àfa búdà nábì wọ́n wa pé ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn, ẹ gbọ́dọ̀ tọ́dọ̀ wọn, kẹ́ má bàa sórí ibú. Tí ẹ máa ń rá wọn rádaràda yìí, ọkàn yóò máa yọ bá, yóò máa yọ fún ìbànújẹ́ ni. A ti gbọ́, wọ́n á kó ẹbu, wọ́n á dà sẹ́nu láàárọ̀ kùtùkùtù. Wípé ẹ máa ń ṣàdúrà nìkan, kádàrá rẹ̀ ó tutù, àwọn àlùjọ̀nú tó ń bá ṣiṣẹ́ ó tutù, àwọn màláíkà, a'udhu billah, màláíkà Ọlọ́run ó tutù. Àwọn ọ̀rọ̀ kẹfìrí tẹ́ máa ń sọ lẹ́nu yìí, ṣé ẹ ní làákàyè ṣá? Bàbá tiẹ̀ àdúrà nìkan ló ṣe ní tiẹ̀ fi bàjẹ́. Ṣé wọn tó wá ń kẹ́bùdà, tó ń kẹ́bùdà sínú sìn, ayé ẹ̀ wo ló ti dà báyìí? Àmọ́ wọ́n ń wá kọ́sítọ́mà ní ẹni tí tiẹ̀ ti jóná lọ́dọ̀ àwọn eléyìí. Tó bá jẹ́ kán kó náà mọ́ tiẹ̀, ó kábàámọ̀ tó àbámọ̀ ayérayé ni. Ó ń wẹ́n tó fẹ́ ba tiẹ̀ jẹ́ ní tóun máa ń post nìyẹn. Oògùn ọfà, oògùn kìíní kan, wọ́n jọ ń pa ẹ́, àṣejẹ́ àrísìkí, kò ti dá, kò dá fún olóòórùn onídọ̀tí burúkú yìí. Ṣé tí ẹ fẹ́ sọ Ìsìláàmù dà fún wa rèé? Ṣé tá nàbí ṣe wàhálà jìyà sí rèé? Bí wọn náà bá rá àwọn àfa Àbú ìtọ́kùn ò sì bàjẹ́, ayẹ́rẹ́ wo. La hawla wala quwwata illa billah. Ó da ẹbu sínú. Wàláì mọ́ ẹni tó máa lo ẹbu yẹn. Ẹ́ nítorí òun fẹ́ fún ẹ náà ni ó fún ẹ. Ẹ́ ẹ bọ́ ní gbogbo eléyìí. Èyí ń ṣe kó bá Ọlọ́run dáadáa mọ́. Ọlọ́run ní inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ò ní foríjì kí wọ́n ṣẹbọ sóun, kí wọ́n da nǹkan míì mọ́jọsìn òun. Ó fẹ́ wá síkì ni, ó fẹ́ wówó ni, ó fẹ́ wọ́lá ni. Ta ní fún ni bí ó ṣe Allahu? Wọ́n wá ń dẹbu olórí burúkú kan jẹ, ní tí fún yín fi ń bàjẹ́, tí gbogbo ẹ fi ń rí rádaràda nìyẹn. Just imagine. Tábàtí láàní píṣì tawhid lórí ilẹ̀ máa búrú máa ṣẹlẹ̀ rèé. Wọn at-tawhidu awwalan law kanu ya'lamun. Tawhid làkọ́kọ́ tá a bá lè mọ̀ ni. Ó dá ibi aburú àwọn oníjàlá bíi mo rí kan lánàá, ẹ wo ẹlẹ́à, ẹlẹ́à rè. Ó ná gbé òun lówó. Ẹlẹ́à wa lọ lé ọlọ́sàn yìí. A'udhu billah. Ṣé tẹ́ bá ti lẹ́ẹ̀mọ́ gbọ́ ànábì lẹ́nu yẹn, òfò lókù tẹ́ fẹ́ ṣe. Ànábì sallallahu alayhi wa sallam, ànábì ni man ata ka'inan aw arrafan fasaddaqahu bima yaqul qad kafara bima unzila ala Muhammad. Ẹnikẹ́ni tó bá lọ bó ní Yẹ̀mí wò kan, abala gbígbà kan, tó wá gbàgbọ́ pẹ̀lú tó sọ, ó ti di kèfèrí sànẹ́bì. Ẹgbọ́n tí babaláwo tún mọ tawhid jẹlẹ́ àlọ́. Ẹgbọ́rọ̀.
Láti ibo lẹ ti wá mà?
Ológun ẹrú àbàlá.
Ológun ẹrú àbàlá.
Kí ló gbé yín dé ọ̀dọ̀ mi lénìí mà?
Wọ́n jí mi lówó níjẹrin.
Wọ́n gbé yín lówó níjẹrin?
Ìjẹta, ìjẹta.
Jẹta lọ́ jí yín lówó. Ìlú lówó tó gbé mà?
Mo mọ 90,000 jọ, ṣùgbọ́n ìmọ̀ yẹn kò mọ̀.
Gbogbo owó yẹn lápapọ̀ á tó bí èlò?
Ṣùgbọ́n fojú wo, ó lé lọ́jọ́ ẹ̀jọ̀.
Alẹ́ 100. Ilé tẹ̀ wá lè gbà fọlọ́run. Ìkẹyà fẹ̀ fọlọ́run. Ẹ sọ̀rọ̀ màmá.
Kì í ṣe pé lè gbà fọlọ́run, ṣùgbọ́n èmi mo bá ọmọ yìí. Kéèyàn lè gbẹ̀rí ọmọ jẹ́ tó bá dìgbà mi.
Ok, àwọn ọmọ yín wà láàrin wọn bí àbí?
Ọmọ mi náà ló.
Mélòó láàrin wọn?
Ṣe gbọ́ kéjì ò fọ̀rọ̀ mọ́ Ọlọ́run, òun fẹ́ fọ̀rọ̀ mọ́ Ọlọ́run bọ̀, àwọn ọmọ yẹn òun ò bẹ̀rí wọn jẹ́. Irú òbí wo ni ẹ̀ pẹ̀lú nìkọ́ọ̀bù lórí? Ọlọ́run mọ̀já bẹ́ẹ̀ dáadáa o. Ọlọ́run mọ̀já di kòròfó déwájú ẹ̀ kárò bá ń ṣe Ìsìláàmù. Rọ̀ṣọ́fì ní wa kayfa nadhunnu bil abna'i khayran idha nasha'u bihijni lijahilati. Àwa láwọn mú ṣẹ̀sìn, àwọn mú ṣe súnà, àwọn mú dàlá àlùbáríkà, àwọn ọmọ tí wọ́n ní di babaláwo. Kò pọ́síbù tó ẹ pé àwọn òbí ibú, àwọn aláìmọ̀kan tí wọ́n dẹ́sìn mọ̀ nọ́mbà tí wọ́n jẹ́. Ṣé irú eléyìí tó kọ́ àwọn ọmọ ẹ̀ lọ bí ilé ọlọ́sẹ̀ yẹn, ó lẹ́ ń wò yẹn o, ó lẹ́ ń wò bọ́n ṣe ń wọlé lẹ́yìn kọ̀ọ̀kan tán yẹ̀ wọ́n wò yẹn o, ó lẹ́ ń wò yẹn o. Tí ń kọ́ àwọn ọmọ ẹ̀ lọ ilé ọlọ́sẹ̀ yìí, tí ò bá sí láyé mọ́, táwọn ọmọ yẹn ń rin irú rìn bẹ́ẹ̀, yóò jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run, yóò rojú ẹ̀ kó ń bá wọn lórí jẹ́. Ọlọ́run ní kú anfusakum wa ahlikum nara. Ẹ ṣọ́ àwọn ará ilé yín, ẹ ṣọ́ ẹ̀mí yín kò bí iná Ọlọ́run tí wọ́n máa fi èèyàn àtòkúta kó tí wọ́n ti pèsè ẹlẹ́ fáwọn kọlọ̀rọ̀ sí àwọn kèfèrí. Ẹ jẹ́ apá nábì dáṣẹ́jọ́. Ọlọ́run ní fala wa rabbika la yu'minuna hatta yuhakkimuka fima shajara baynahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt wa yusallimu taslima. Ọlọ́run fi ọ, ó ń fi bó ti tó, ó fi ń búra èmi àti òtí ìdó nígbàgbọ́ òdodo títí tá a fi pànábì dáṣẹ́jọ́ lórí tó bá ṣẹlẹ̀ láàrin wa. Ṣé ká tójú bọ́lé dá, ṣé kò dá? Ṣé ká lẹ́bú dá, ṣé kò dá? Ṣé ká wẹ ọṣẹ dá, ṣé kò dá? Ẹ máa wá pè ní gbìyànjú, ẹ̀ ń pe orí ibú ń gbìyànjú fáwọn èèyàn, ẹ̀ ń pe poison lómi fún wọn. Ọlọ́run mọ̀ tóbi o. Ọlọ́run ló ti dùn nígbàgbọ́ òdodo tí tó fi pànábì dáṣẹ́jọ́. Àfa alájà tó lọ lé ọlọ́sàn yìí, ọ̀sán yìí sọ aburú táwọn àfọ oníjàlábí tán dálẹ̀ lẹ́wọ̀n yẹn. Àwọn olórí ibú kan pàtẹ yẹ̀pẹ̀ sí TikTok àti yẹ̀pẹ̀ àti kó fi Kùránì wo àti kó fa astrology wo àti kó gbogbo orí burúkú tó wà wù kẹ́ ilẹ̀ fi yẹ̀ wò tẹ lọ bálágbé pàpẹ́ ẹ fẹ́ mọ̀ dí ọ̀rọ̀ kan, ẹ di kèfèrí bọ̀ ni, ẹ ní jèrè bọ̀. Ẹ wá wo gbogbo ẹlẹ́yà yìí náà sí o. Ẹ wá padà gbọ́, at the end of the day, kò sẹ́ni tó gbé owó láàrin àwọn ọmọ yìí.
Olóyè bá fura, olè ó po ìyá wọn, ó gọ̀gọ̀ kò máa rá pamọ́, kò máa rá pamọ́ ni.
Ẹ máa kó sínú bá kó bàtà lówó owó yìí.
Ẹni tó gbówó rẹ̀ kò mọ́ rí o. Kódà kò mọ̀ kówó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò sì jẹ́nu ẹ̀gbọ́n. Bàbá àwọn kan fẹ́ ní láti débi kan ìgbẹ́ni sọ ẹ̀gbọ́n. Iṣẹ́ yìí mò ń jẹ́ fún ọ lẹ́nu.
Bàbá ní ẹgbẹ́ ẹnu sọ.
So àwọn ọmọ yẹn dà ẹ bá.
Ọ̀sán yìí ti ọ̀sán yìí rẹ̀ ń tó gbowó tẹ́lẹ̀ àyíbá wa padà sílé pẹ̀lú pé kò rí tó fẹ́ ṣe achieve yẹn náà, tó bá padà tó ń lọ lọ́nà tó kú, wallahi kò bọ́lọ̀ dáadáa. Ẹlẹ́àfà tànàbì fi ní ẹ tó lọ́n bá roro rẹ̀ yóò jò gbẹ́sìn yé ni. Nígbà tá a bá enter expect ẹ kó gbẹ́sìn yé ló ṣe bálabàlá yìí. Ẹ̀yin ọmọ ya, ẹ mọ̀ mọ́ dákẹ́. Àwọn afáàsùn náà lẹ́ mọ́ sọ lẹ́nu, ẹ mọ́ dáhùn o, ẹ mọ́ jẹun pa yín o, ẹ mọ́ táwọn náà ń lò wọ́n nífẹ̀ẹ́ náà ni wọ́n mọ̀ jóná mọ́lé. Ọmọ ìyá mi, kí làwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ nísìn? Ọlọ́run mọ̀ tóbi o. Ọlọ́run wa man ya'si Allaha wa rasulahu, ẹnikẹ́ni tó bá ti kọ̀ sọ́nà àtànábì lẹ́nu, faqad dalla dalalan mubina, ó ti sọnù ìsọnù tó hàn ó rè. Ọlọ́run mọ̀ sí wa ládọ́run mọ́tọ́. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.